أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله والحمد لله، ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Adá ọpẹ́ tí ó pọ̀ tí ò ní ní ìpẹ̀kun fún Ọlọ́run, ọba tí gbogbo ọpẹ́ wa yẹ, àtẹ̀yìn wa yẹ, ọba tí ọlọ́ tó ṣẹ́ wa kù dèní, tó ní kí ọjọ́ òní ó ṣojú ẹ̀mí wa bẹ́ẹ̀, kó fún wa lẹ́mìí gígùn láti ṣe ọ̀pọ̀ ọjọ́ nínú Islam, kó fún wa lẹ́mìí gígùn láti ṣọ̀pọ̀ ọdún nínú imani, ká wá láti bọ̀ tán rí nínú ihsan. Ọlá títóbi Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ọlá rẹ̀ kó bá Anabi Muhammad àti gbogbo àwọn anabi Ọlọ́run yòókù àti gbogbo àwọn ẹni rere tí wọ́n bá wọn jíṣẹ́ Ọlọ́run, tó fi dórí àwọn àfa àtọkọ wa ń kéwú, àwọn òbí tí wọ́n bí wa sáyé. Ọlọ́run bá wa ṣàánú gbogbo wọn, jẹ́ káànú rí ó kárí gbogbo ẹni tí ń ti torí Ọlọ́run fẹ́ràn wa, nínú ọkùnrin, nínú obìnrin. A kí gbogbo ojú rere tí ń wò wá, etí rere tí ń gbọ́ wa ní dédé àkókò yìí. A kíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àánú Ọlọ́run kó máa bá gbogbo yín, ìdẹ̀rọ̀ Ọlọ́run kó máa kán sínú ìgbésí ayé yín. Láì ní gbára wa lákòókò, gẹ́gẹ́ bí àṣà wa, ìrántí Ọlọ́run tí mo mú wá fúnra mi tí ó máa wúlò fẹ́mi tí ń sọ lákọ̀ọ́kọ́, yóò dẹ̀ jẹ́ ìwúlò fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ náà. Òun ni hadith anabi sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ tó jíṣẹ́ ńlá tó bá gbogbo wa sọ, tó fi júwe bó láṣẹ ṣayé wa, ayé tí ò ní ní depression nínú. Ò ní lówó lọ́wọ́, wàá dẹ̀ máa gbádùn. Ò ní tí ì rí bùkátà rẹ bíyà, ọ̀ dẹ̀ ní feel worried. Ọ wà rẹ̀ sìn rẹ náà sí lọ́nà tí ó rọrùn, ó gbádùn ayé, ó tún dé bọ́ lọ́wọ́n ọba rẹ dáadáa. Hadith kan péré náà ni, tó o bá gbọ́ yé, tó reflect yẹ, tó digest yẹ dáadáa, tèmi náà gbé wọnú ìgbésí ayé mi bó ti yẹ, ó ti tó. Tán bá ní ìráyé sá principle, àwọn tán ráyé sá principle gbòógì tó gbèrú, òun ti parí sínú hadith náà. Hadith náà ju bí gbólóhùn mẹ́ta mẹ́rin lọ. Abdullahi ibn Umar, sàbí anabi pàtàkì, nínú hadith tí wọn Bukhari gbà wá, wọ́n lé anabi sallallahu alayhi wa sallam wọ̀ ohun sùnjọ́ kan, akhadha Rasulullah sallallahu alayhi wa sallam bí mankibayi, anabi dín in mú léjìká, ọmọ yìí jẹun fún ọmọ rẹ̀. Ó ní kun fi dunya, wà nílé ayé, gbélé ayé, ka annaka gharib, mọ gbébẹ̀ bí àjòjì, mọ gbélé ayé bí gbàpọ̀ mọ ayé ni ọ́ o. Mọ sọ pé ọmọ ilẹ̀ yìí ni mí, èyí sọ ọmọ ilẹ̀ yìí, ọmọ bòmíì ni ọ́, ò ń ṣèrìn àjò ni, àjòjì ni ọ́ níbi tó wà yìí. Àjòjì oníwà níbì kan kó mọ claim equal right pẹ̀lú àwọn ọmọ ìlú. Àbí ẹ̀ tí gbọ́ yìí níta nàbí sallallahu alaihi wasallam ń sọ, àjòjì tí ń bá ń bẹ níbì kan kò ní mọ claim equal right pẹ̀lú ọmọ ìlú, yóò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tó bá wáyàn lọlé, tó jájòjì, tó jálejò, ibi tí wọ́n bá ní owó ló wò, ọ máa fi ládàbí sí, ọ máa fẹ́ kọ́ sí gbogbo tó ń ṣe. Tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ò ní fẹ́ jí wọ́n mọ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ń pọ̀ jálejò, ọmọ tìjú. Bẹ́ẹ̀ ni kò ṣe ṣayé rẹ̀ tá nàbí sallallahu alaihi wasallam sọ fún wa nù. Tó bá ní kára àwọn oúnjẹ, ò ní fi hàn wọ́n pò ní kára àwọn oúnjẹ, ó máa so oúnjẹ jẹ, ó máa jẹun bí gbà pé ẹ kò wọ́n jẹ. Bẹ́ẹ̀ lọ fẹ́ ṣèṣe ilé níta ni. Bó ti ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, bó ti ń ṣe bí ẹlẹgẹ́, tó bá jájòjì, tó bá jálejò nílé onílé ni, ànábì ní bẹ́ẹ̀ ni kò ṣe máa ṣe nínú ayé, torí pé wọ́n kọ́ ló láyé, àjòjì ní ọ níbẹ̀. Níjọ́ tó o bá kú tán, bá gbẹ̀mí lọ́rùn rẹ, ló torí aláìsípájòjì ní ọ ńbẹ̀. Èyí ṣe kèé ṣe wọ́ ló láyé. Ilé tó kọ́ sílé ayé kèé ṣe ilé rẹ. Kò sí landlord nínú gbogbo wa, Ọlọ́run nìkan ni landlord. Ọba tó gbà wá sí ilẹ̀ yìí, tó kó dodo wá sórí ilẹ̀ yìí, òun nìkan ni landlord. Ẹ à ní fún ọ ní passport lu wa. Ẹ̀yin tẹ́ ní passport bẹ̀ gan, àjòjì lẹ́yìn náà jẹ́ ń bẹ̀. Ẹni tó ní mo ní PR, mo ní permanent residency Canada, àjòjì ló jẹ́ ń bẹ̀. Àjòjì lọ́mọ Nàìjíríà jẹ́ nínú Nàìjíríà, àjòjì gbogbo wa jẹ́ nínú ayé. Ọlọ́run nìkan ló láyé, òun nìkan landlord. Ọba àpò ẹgbẹ̀rún lé láyé, wọ́n padà gbé ọsìn sínú lẹ́ńlẹ̀ náà ni ọ̀dà gbogbo ẹ̀ lẹ̀. Èyí ajá pé wọ́n gangan kọ́ landlord tó ní tenancy contract rẹ parí nù. Kún fi dunya, gbélé ayé, ka annaka garib, gẹ́gẹ́ bí àjòjì tí ó máa palẹ̀mọ́, yóò máa fojoojúmọ́ palẹ̀mọ́ pé ìrìn àjò mi, mò ń padà lọ lúwa, mò ń padà lọ lúwa. Èèyàn ní wá látàbúlé nísìn kọ́ wá gbé kó àbí kọ́ lọ sàbújá, kọ́ máa fọkàn sí i pé màá padà padà sílùú mi. Bọ́dà sùkú ọdún yóò máa lọ lu wọn, yóò máa fọkàn sí i pé kí lèmi náà fẹ́ tọ́jú sílùú wa kalẹ̀, nítorí tí n bá fẹ́ kúrò lájò máa lọlé, yóò máa ra lẹ̀ sílùú wọn.
Yóò máa kọ́lé díẹ̀díẹ̀, yóò máa bẹ̀rẹ̀ business in preparation pé mo fẹ́ padà sílùú wa. Bẹ́ẹ̀ ni kò ṣe máa ṣe ilé ayé rẹ̀, máa gbé bẹ́ẹ̀ in preparation pé mo fẹ́ padà sálìjánnà, mo fẹ́ padà sílé ìgbé mi, torí bẹ́ẹ̀ láti wá bí ṣe bá àlìjánnà lọ́lọ́run dá nàbí Ádámà àti Hawa sí wọ́n ń gbé tẹ́lẹ̀. Ìdí kan sí kejì ló gbé wọn kúrò ńbẹ̀. Bó pẹ́ bóyá náà ibẹ̀ la fẹ́ padà sí. Má gbàgbéra, kun fi dunya, gbélé ayé, ka annaka garib, bí àjòjì ẹ tí ò ní máa claim equal right pẹ̀lú àwọn ọmọ ìlú. Àfàwà Hasan al-Basri, ìkànnú àwọn tábì wọn náà tí wọ́n bá wọn sàábí láyé, àmọ́ kò bá nàbì láyé. Ọlọ́run wá bùn lọ́gbọ́n, ó bùn ní hikima, èyí tó yẹ pé tó bá ṣe wáàsí, àwọn èèyàn ní ọ̀rọ̀ rẹ̀ àfi bí gbàpá nàbí Ọlọ́run sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ a máa mú yàn lọ́kàn. Òun ló tú àdìsí yìí fọ́dà fún gbogbo ara yóò ní níta nàbì ń sọ fún wa ní pé al-mu'min, ẹni tó bá jẹ́ onígbàgbọ́ òdodo tó gbọ́ lọ́n gbọ́, fi dúnìyà, nílé ayé yìí, kal-garib, yóò máa dàbí àjòjì ni. La yajza'u min dhulliha, tí wọ́n bá kàn án lábùkù, tọ́ra bùkù kan nínú ayé, àbí tó rí àìtẹ́lọ́rùn kan nínú ayé, àbórí kinní kan kò ṣe déédéé ara ẹ̀ nínú ayé, la yajza, kò ní kanra. Tọ́lá ẹni tí èso ọmọ ìlú náà tó bá wà nínú ìlú kan, tẹ́ ẹni tí ò tó ọba ní ọfín, ọmọ mú un mára pé ọlá pé kì í ṣèlú mi ni, àwa jẹ́ ìlú mi, kẹ́nìkan bá mi dánrú eléyìí wò, wọ́n máa yàn án jẹ. Innal gariba tawila zaili mumtahanu fa kayfa halu gharibin ma lahu qutun. Ọ̀jọ̀gbọ́n kan ní àjòjì tó lówó lọ́wọ́, innal gariba tawila zaili, àjèjì tó lówó lọ́wọ́, tó láṣẹ, tó lẹ́sìn ilé kan, tó máyàn, tòun ti bẹ́ẹ̀, mumtahanun, àbùkù ọmọ kàn án, ìyá ọmọ jẹ́ tán bá ti pè ọ́ lájòjì, ó ní ní equal right pẹ̀lẹ́ ẹni tó jẹ́ citizen, pẹ̀lẹ́ ẹni tó jọmọ ìlú gẹ́gẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tòun tó wọ́ ọ̀rẹ́ ọwọ́ rẹ̀ tábùkù bá ń kan àlejò, àlejò tán lù ń jìbìtì, ìlú tó ṣẹ̀ṣẹ̀ dé tẹ́ taxi driver lásán yóò sì máa gbá ọ. Wọ́n máa pé ibìkan gbà tó ọmọ náà, ọmọ ibìkan bí tó ń lò jìnnà, yóò sì máa gbowó ibi tó jìnnà lọ́wọ́ rẹ̀, ó lè lọ́ọ́ gbé ọgbà ibi tó jìnnà. Innal ghariba tawila dhayli mumtahanun, ẹni tó bá ti jájòjì, tá a bá ti pè é lájòjì, àbùkù ọmọ kàn án nínú ayé yìí gan. Fa kayfa halu gharibi ma lahu qutun, ká tó wá sọ àjòjì tí ò wá tún lówó lọ́wọ́, tówó tán mọ́ lọ́wọ́ bí títí ń ṣèrìn àjò, yálà ya àbùkù ọkàn. Anabi sọ̀rọ̀ sọ́làm wa ní gbélé ayé gẹ́gẹ́ bí àjòjì. Hasanul Basri ní ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo àbùkù tí máa ń kàn bẹ́ẹ̀ mọ́ mú mára ní mú mára pé kìí kúkú ṣe bí náà ní ìlú mi, kìí kúkú ṣe bí náà ní ààyè mi. Wala yunafisu ahlaha fi izziha, àjòjì tó bá mọ̀ wá rẹ̀ kò ní máa lọ bá àwọn ọmọ ìlú du oyè. Ìlú tó ní pásítọ̀tù bẹ̀ tó lọ́ọ́ fẹ́ jẹ gómìnà bẹ̀, ọlọ Amẹ́ríkà, ó gba visa olóṣù kan, ó wá débẹ̀, olóò fẹ́ jẹ gómìnà. Ṣé gbogbo èèyàn sọ fún wọn pé sọ gbádùn? Àjòjì ni ọ́. Wala yunafisu ahlaha fi izziha, àjòjì ni ọ́ nínú ayé tànàbí ni ọ́ jájòjì. Mọ̀ gbé tí o bá fẹ́ nísinmi ni o, tó o bá yẹ pé ìsinmi lọ fẹ́ ní nínú ayé yìí, ó fẹ́ ní depression, àtàtàkì ògìgì ọ̀fẹ́, gbélé ayé gẹ́gẹ́ bí àjòjì. Mọ̀ wo gbogbo àwọn ará abẹ gẹ́gẹ́ pé àwọn lọ́mọ ìlú èmi, ìsọmọ ìlú yìí, ó níbi tèmi ń lọ. Má bá wọn du iyì, má bá wọn du ẹnìkan ò pè mí ń bọ̀dá. Tí wọ́n tó tiẹ̀ ti fọkàn sí pé ó ṣeé ṣe kó jáde láyé lénìí, ó ṣeé ṣe kó ọmọ dọ̀la, ṣé wọ́n lọ́mọ jà sí pé ẹnìkan ò pè ọ́ ń bọ̀dá, ẹnìkan ò gbà ọ́ lẹ́gbẹ̀ẹ́, ẹnìkan ń dójú tì ọ́, ó ní báyẹn dùn kankan, torí ní tó fẹ́ bá wọn dùn yẹn náà tí ó padà jábọ́ mọ́ ọ lọ́wọ́. Àjòjì ni ọ́ ń bẹ̀, ọ́ padà jùlẹ̀ sínú ìlú wọn, ó fi ìlú wọn lẹ̀. Linnasi halun walahu halun ukhra, ẹni tó bá ti gbára ẹ̀ lájòjì, ìṣesí àwọn èèyàn yàtọ̀ sí tiẹ̀. Qad ahamathu nafsuhu, yóò mójútó rẹ̀, yóò gbà pé wọn lẹ́bi wọn lára. Ntí ó di ọmọ ipò lẹ́bi ọ̀ lára ni pé tó bá ń lọ nù sàárè dúdú, àwọn tó pè lẹ́bí láyé àti pè lára láyé wọn ò ní tẹ̀lé ọwọ́ bẹ̀. Ìyàwó tó múra kankan kan sí pé nítorí rẹ̀ ló fi ń ṣiṣẹ́, à bí yàn bá lówó lọ́wọ́, ìyàwó rẹ̀ ó di ìyàwó ń yàwó ọwọ́ àti torí àtàláàlí àtàràmù gbogbo income whatever ńlọ bẹ̀rẹ̀ sí ni máa jẹ. Tó bá fi lé ayé lé, obìnrin yìí ò ní tẹ̀lé ọwọ́ náà sáré. Ọkùnrin míì náà ni ó padà fẹ́, yóò sì padà gbádùn rẹ̀ jù ọ́ lọ kọ̀tán. So má rí ipò lẹ́bí kan, má rí ipò lára kan, má ríra rẹ̀ gbé àjòjì nínú ayé tí ò lẹ́nìkan àfọlọ́hún, mójútó ra rẹ̀. Annasu minhu fi raha, ẹni tó bá ti jájòjì rere tọmọ wà rẹ̀, àwọn èèyàn ò ní máa dààmú lérí ọ̀rọ̀ rẹ̀ nínú kí àṣìbí lágbájá ni kò lè disturb yín, ọmọ wà rẹ̀, kì í sọmọ ìlú yìí. Wa nafsuhu minhu fi àná, òun wà mójútó rẹ̀, yóò máa ṣe wàhálà lérí ara rẹ̀.
Hasan al-Basri ní túmọ̀ tá anabi sallallahu alayhi wa sallam sọ fún wa. Àdìsí anabi tẹ̀síwájú, ó ní aw abiri sabil, gbélé ayé ka annaka gharibun, bí àjòjì, aw abiru sabilin, abẹni tí ń ṣe ìrìn àjò tó ní stopover, ẹni tí ń ṣe ìrìn àjò tó ní stopover nínú ayé. Ó mọ̀ pé ọ̀tọ̀ níbi tóun ń lọ, òun kàn fẹ́ lo a short period of time nínú ayé yìí ni, tó bá ṣe díẹ̀ òun ó kúrò ńbẹ̀. Wọn ní sọ fún wọn pé ó kọdún 5 tó lò láyé kó máa panic tó bá gbádìí sí yìí. Tọrọdún 5 tán ló kù tó lò láyé yẹn, ṣó wulẹ̀ tiẹ̀ lò tọdún 5 yẹn tẹ́lẹ̀ náà? Ṣé n tó onílákọ̀ọ́lẹ̀ rẹ tiẹ̀ tọdún 2 gan láyé? Gbàgbé dókítà tó ní o lè lò jọdún 5 lọ, ṣó wulẹ̀ tiẹ̀ lọ́dún kan sí láyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí dókítà tó sọ̀rọ̀ káàrí o tó dé? Tó bá ti gbọ́ iye tó deep, ọmọ mọ̀ yìí pé ayé rọrùn láti gbé tíyẹn bá gbórú ọ̀rọ̀ báyìí. Alikiyama dùn palẹ̀mọ́ fún tíyẹn bá gbórú ọ̀rọ̀ báyìí. Èèyàn ní ma panic lérí ntọ́ bá jábọ́ mọ́ lọ́wọ́ nínú ayé yìí, àbí ntọ́ wá wá tọwọ́ rí o tó. Anabi sallallahu alaihi wa sallam, hadith yìí bákan náà, Ibn Umar wa ń fọ̀rọ̀ kún side comment tiẹ̀ ní pé idha amsayta, ó ní gbogbo ẹni tílẹ̀ bá ṣúbá láyé, fala tantadhiri sabah, má fọkàn sí ìpínlẹ̀ máa mọ́ bá ọ. Ṣé wọ́n tó fọkàn sí ìpínlẹ̀ máa mọ́ bá ọ ńgbà tílẹ̀ ṣú ọ wà lálẹ́, ọ wàá fọkàn sí ńpàṣùbọ̀ ọ̀la lè dé bá ọ láyé, ọ̀palẹ̀ mọ́kalẹ̀? Ṣé wọ́n lọ́ọ́ fọkàn sí 5 years tí dókítà ń sọ pé ó ní ju 5 years lọ láyé, lọ́mọ á panic níwọ̀n tó ti dájọ́ fúnra rẹ̀ gan pé alẹ́ yìí gan oṣù ọ̀fun mi pé màá dalẹ̀? Wọ́n ní fa idha asbahta, tílẹ̀ bá mọ́ bó ti mọ́ bá wà yìí, fala tantadhiril masa, má fọkàn sí npò lè dalẹ̀ o. Àìmọye yẹn ní jí làárọ̀, kó tó dalẹ̀ wọ́n ti jáde láyé. Ayé àìmọye yẹn ní sympathize fẹ́ni tán ló ku ọdún 4 fún láyé tó ń pè ìyá àánú rẹ̀ dẹ̀ ń ṣe mí ṣá, ẹ sọ fún kó pè mí, mọ́ mọ́ kinní kan tí ń bá a ṣe. Òun gan jáde láyé ṣáájú ẹni tán dájọ́. Òun gan ntọ́fọ́ ní pa kú nìyẹn. Ẹni tí àwọn èèyàn tí wọ́n ń gbọ́ làbárí ẹni tó ní ọlọ́kọ, àwọn dókítà ló kọdún 5, wọ́n ló kọdún 4, tí kálukú wọn á ń ṣó sympathy, ọ̀pọ̀ nù wọn tí ó fàyè lẹ̀ ṣáájú ń tọ̀ kọ́dún 4 òun tó pé. Tẹ̀sí pé ó yẹ kó sorry for himself. Bá ní inú rẹ̀ bàjẹ́, sorry for yourself, káànú ara rẹ̀, dárò ara rẹ̀. Torí ẹnìkan mọ ìgbà tí ọlọ́jọ́ òde bá bá wọn. Ìpalẹ̀mọ́ ló ṣe pàtàkì. Ó ní wa khudh min sihhatika, ṣọ́ra tó ṣe lálàáfíà tó sì mí lókè mí lọlẹ̀ yìí, fídíò sympathy kọ́ ní kàn ní ẹ̀ máa jẹun kọ́ máa ṣe bí ẹni tí ń sunkún pé àwọn ló kọdún 5 kọ́ ní kàn. Khudh min sihhatika li maradik, tètè fàlàáfíà rẹ ṣiṣẹ́ nítorí ijọ́ tó ní lálàáfíà mọ́. Wa min hayatika li mautika, tètè fi mímí lókè mímí lọlẹ̀ rẹ ṣiṣẹ́ ẹjọ́ tí ò ní sí mímí lókè mímí lọlẹ̀ mọ́. Àwọn tó ti kú nù sàárè, wọn a máa wish, wọn wish káwọn tiẹ̀ láǹfààní àti rẹ́ni tí ó fix date fáwọn pé ọdún 5 ló kù, torí tó lé nínú tó strange ń pa kú tó jẹ́ kí ikú ó níyì, òun náà ní pé kálukú ọmọ ìgbà tó ń kú, àtẹnitẹ́mi rẹ̀ gùn, àtẹnitẹ́mi rẹ̀ ò ní gùn, ẹnìkan ọmọ ìgbà ntọ́ dáṣọ yìí fún kúnnú òun àtàṣọ bẹ̀rù. Tí kálukú bá ti mọ̀ gbà, kálukú ó ṣiṣẹ́ accordingly. Ẹni tí ó túbà, ẹni tí ó repent, ó repent accordingly, ó ti mọ̀ gbà tó ń lò láyé. Tó bá jẹ́ sí pé ọdún 5 tí dókítà dá, ọdún 4 tí dókítà dá, tó bá yẹ pé òótọ́ ni ní pé yẹn ó dọ̀dún 5 yẹn tó tọ́ tó lè guarantee rẹ̀ fún yẹn, wàláhì ó ń tọ̀ ń wà lucky ju gbogbo wa lọ. Torí ẹni tí ò ní tọ́dún 5 yẹn ọ̀mọ̀, ẹni títí ó jọdún 5 lọ ọ̀mọ̀, ògìgì ní ń já wá, ògìgì tí ń já wá òun náà làdánwò tí ń bẹ ń bí ikú. Ẹni tí wọ́n bá fún l'assurance pé òun kò sí tí ó ṣe ọ́ mímí kún lé mi, ọdún 5 yóò pé, àmọ́ ò lè lò jọdún 5 lọ, òun ló wà lucky jù láyé, òun ló wà lucky jù láyé. Bí yẹn ṣe lè gbáyé gbádùn nù. Ẹgbà wa àdìsí ni mí sọ pé wà ó da nafsaka min ahlil qubur, ojoojúmọ́ ni kò máa rí bí ìgbà kó ti wà nù sàárè already. Kò ní jí o lè wà nǹkan kan mọ́yà, kò ní jí o máa sọ pé nìkan ṣe ọ́, ṣe ọ́ fún kínni níwọ̀ tó kú láìpẹ́ yìí. Ó ju gbogbo ọ̀rọ̀ lẹ̀, gbogbo ó fúyẹ́ lọ́kàn rẹ̀, wọ́n náà wà á nísinmi. Kódà bọ́ba pẹ́ láyé ọ̀hún náà wà á gbé pẹ̀lú àlàáfíà àti ìdùnnú. Ẹnìkan pa wá lẹ́ni lọ́dún kan, ìṣẹ̀lẹ̀ kan ni tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ ìyá kan, ọ̀rẹ́ màmá wọn. Àárẹ̀ náà wá serious ọ̀pọ̀, ìyá náà dẹ̀ ti dàgbà. Àwọn ọmọ tí wá sáré sọ́tún, wọ́n sáré sósì, wọ́n ṣènáwó gbogbo nǹkan ní, wọ́n ń ta property wọn lérí pé kíyà wọn lè dìde. Ìyá náà dẹ̀ dáa. Ọlọ́run wá tì fún ìyá náà lálàáfíà. Àwọn dókítà ní àwọn fẹ́ fly her out, ń pè ń tọ́ dáa ni kó lọ receive treatment ní outside Nigeria. Àwọn ọmọ wa pera wọn jọ pé owó tí wọ́n lánàá yìí, owó yìí pọ̀.
Tá a bá fẹ́ ní a fẹ́ rúnra ṣènáwó yìí ń tipa, á ní láti ta ń tó lóore jù tí gbogbo wa ní láti lè raise fund fún ya yìí. Ìkànnù àwọn ọmọ ní kì í ṣe ń pa dájú ìyá wa o, àmọ́ ìyá wa ti dàgbà enough, kò ní dùn mọ́ ìyá wa náà ká wá raise, ká ta gbogbo property wa, ká ṣe gbogbo ẹ̀, kí operation yìí wá fail. In the end, àwọn ọmọ padà sẹ́sẹ́ àárọ̀, ìyá wa náà níbi tó wà náà kò ní dùn mọ́ pé à ń gbáyé, à ń ráre nínú ayé. Ẹ ṣe jẹ́ àwọn ọ̀nà kan láti rárí dájú pé gbogbo treatment yìí tó tọ́, ìyá wa máa recover, ìyá wa survive. Ẹnìkan ní, ah, ìyẹn ṣe máa rárí dájú eléyìí, Ọlọ́run lọ́la àlàáfíà lọ́dọ̀. Ìgbà wo gbogbo ọ jáde láyé kò yẹ nìkan, Ọlọ́run nìkan ló yé. Kò so wà l'assurance, àní àtọ́ àyẹ̀wò náà ni. Ìkànnù àwọn ọmọ náà, ẹjẹ́ àyẹ̀wò, ọ̀nà wà tí yẹn fi mọ̀ mọ̀, ẹjẹ́ àlọ́lé aláyẹ̀wò ká lọ mọ̀. Wọn á lọ́dọ̀ aláyẹ̀wò, ọ̀dọ̀ aláyẹ̀wò tán lọ, ẹni tí mo mọ̀ ni, ẹni tí mo mọ̀ lẹ́dọ̀ ẹni tí wọ́n ti lọ yẹ nǹkan wò. Wọ́n á dọ́dọ̀ rẹ̀, wọ́n lọ béèrè lọ́wọ́ rẹ̀ pé àáfàá lágbájá, ìyá wa báyìí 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 ní í ṣe, ká tó wá máa rún wọlé lérí, wọ́n ní agbé travel, ẹ bá wa yẹ̀ ẹ́ wò, ǹjẹ́ yóò survive ẹ̀? Tọ́lá ẹ pé yóò survive ẹ̀, àrẹ́dì láti ná. Àwọn tẹ́ bá rí i pé kò ní sàǹfààní, ọbẹ̀ tàkámọ́tù ọ̀run wó dànù. Àáfàá wa bá wọn yẹ̀ wò, ó sọ fún wọn pé ẹ má wulẹ̀ dààmú, ẹ má dààmú, ìyá yín orúkọ rẹ̀ ti wà nínú láwùl mamat, ó kọ ìyá yín ó ti wà nínú láwùl mamat, mo ti rí i níbẹ̀. Láwùl mamat ni wàhálà list tí wọ́n máa fowókọ àwọn òkú sí. Òun ti rí i pé wọ́n ti short list ìyá yín already sínú list orúkọ àwọn òkú. Gbogbo wàhálà tó bá wù kẹ́ ẹ ṣe, ìyá yín ó jáde láyé. Àwọn ọmọ gbọ́ bẹ́ẹ̀, wọn ò lè fly ìyá wọn outside mọ́, lẹ́mìí pé ẹ kò ní í ṣàǹfààní. Ẹ máa fún ní gbogbo painkiller àti gbogbo ntẹ́ bá ṣàmọ̀ yín dókítà Nàìjíríà títí dìgbà tọ́lọ́wọ́n kọ̀. Bọ́lọ́run fẹ́ nínú títóbi Ọlọ́run, nínú àánú Ọlọ́run, àti nínú kádàrá Ọlọ́run, àti nínú hekima Ọlọ́run, ìyá tí wọ́n rò pé yóò padà kú, ìyá náà padà dìde, ó padà ṣayé. Àáfàá tó yẹsẹ́ wò, kò pẹ́ kò jìnnà lọ jáde láyé o. Àáfàá tó lóko èèyàn ń bẹnu láhùl mamat, àáfàá náà jáde láyé, kò pẹ́ kò jìnnà. Ṣóhun ò rántí, kò rántí check orúkọ rẹ̀ nínú list àbí kò orúkọ tiẹ̀ nínú list láhùl mamat? Gbòǹkálùkù ó jáde láyé. Tani àmọ́ yu'ammaru min mu'ammarin wala yunqasu min umrihi illa fi kitab. Tálẹ̀mí rí ogun, tani tí ó kúrú? Àkọọ́lẹ̀ Ọlọ́run ọba ni, dókítà kọ́ ni ó dájú ẹ̀. Kọ̀bá wa dá, kọ̀bá tiẹ̀ wá dùn fún gbogbo wa ká mọ déètì ìjọ tá a kú, kálukú lè pa, kálukú lè ṣiṣẹ́ accordingly, àpalẹ̀mọ́ kalẹ̀. Àìmọjọ́ àìmàkókò náà ní fìtínà ẹ̀dá láyé. Nítorí náà kí kálukú ó palẹ̀mọ́ kalẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó wá pìtàn kan fún wa, òun mo fẹ́ fi parí ẹ̀ nínú hikima àti ọgbọ́n tí yẹn fi gbáyé. Àdìsí kan tá a kà yìí náà ni lànàbì tó wá ṣàlàyé rẹ̀ fẹ́ni tí ó bá ti yé, ó fún wa ní short drama kan kó lè yé wa. Hasanul Basri yìí kan náà ló ní ọ̀tẹ̀ ń létí látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam pa anabi sọ pé àdìsí náà Ibn Abi Dunya gbà wá nu zuhudu rẹ̀, Abdullahi ibn Mubarak gbà wá nu zuhudu wa raqaiq. Wọn là anabi sallallahu alayhi wa sallam sọ pé innama mathali wa mathalukum, àpèjúwe mi Muhammadu àtàpèjúwe gbogbo yín tí mo ń jíṣẹ́ fún yín náà àtiwọ́ tó ń gbádìí sí yìí, wà mathalu dunya, àtàpèjúwe ayé tó gbé tó wà mọ́yà kankan kankan kankan, mo fẹ́ lówó, mo fẹ́ bímọ, mo fẹ́ kọ́rọ̀ jọ, mo fẹ́ dọlọ́lá, mo ń wáṣẹ́, mo fẹ́ kọ́lé, gbogbo ntí gbogbo wa dì mọ́yà yẹn, anabi ní ka qawmin, àdàbí ìjọ kan ni, salaku mafazatan ghabra, àárín ìrìn àjò kan, àwa dé desert kan tí ọ̀nà dàrú mọ́ wa lójú ń bẹ̀ tá a mọ̀ bá ti ṣe. Hatta idha lam yadru ma salaku minha akthar aw ma baqiya, títí tá a fi wá mọ̀ mọ́ ibi tá a dé, ṣé ibi tá a ń lọ ó súnmọ́, ṣé ibi tá a ti rìn ó súnmọ́ ló jìnnà ni, àbí ibi tó kù tá a ń lọ ló súnmọ́ jù, àti ẹ̀ mọ́ bí a wà mọ́, ibi a bá dé àmọ́, ibi tó kù tá a fi já sí bí a ń lọ àmọ́. Anfadu zada, oúnjẹ tá a gbé dání ti tán. Wàhásàrò zahara, àwọn dábàá tá a gùn tí ń jẹ́ ní àjò, tí ń jẹ́ nǹkan ìrìn àjò wa, bí a ká ní mọ́tò lápèjúwe, gbogbo wọn bàjẹ́ sọ́nà, dábò lè rìn mọ́, ẹ̀yìn ń ro wọn. Wàbákú bayna zaharanayi almafaza, àwa ń bẹ ní àárín pápá láàrin desert, lázáàdà, kò sóúnjẹ tá a fẹ́ jẹ mọ́, wàlá hamula, gbà tí yẹn bá sọnù nínú desert, oúnjẹ tó gbé dání yọ ṣàpadà tán, kò sómi mọ́.
Kò sóúnjẹ mọ́, wàlá hamula, nǹkan ọ̀gùn tó lè gbé wa já sí gbòòrò kò sí mọ́. Bó tiẹ̀ máa gbé wa já sí gbòòrò, àmọ̀nà tó já sí gbòòrò. Fàáyé kọ́nu bil halaka, ó ti dá kálukú lójú kíbi tá a parí ìgbésí ayé wa sínú làwà yìí. Àpèjúwe la anabi fún wa o. Anabi ní fa baynama hum kadhalika, láàrin ìgbà tá a wà bẹ́ẹ̀ tá ń dààmú dààbò, idh kharaja alayhim rajulun, ní ọkùnrin kan bá yọ sí wọn lógìgì, fi hullatin, ó wọṣọ aṣọ náà rẹwà, yaqturu ra'suhu, agbárí rẹ̀ wá ń kan omi, ẹ̀ṣọ́ pọ̀ lára ẹ̀, agbárí rẹ̀ ń kán mi. Ṣe é mọ̀ pé tá a bá ríru ẹni bẹ́ẹ̀ nírú dẹ́sàtì tí gbogbo kálukú oró mi tá a rí lu àrígboro, a bìlíwù kí ajá pẹ̀lú kan bẹ́ẹ̀ ń tòsí. Tá a fi rẹ́ nìkan tí ara rẹ̀ tutù báyìí tómi ń kán lérí rẹ̀, odò ìlú kan máa wà nítòsí bí tóun náà bá dààmú bá a ṣe dààmú ni, tó ṣèrìn àjò ọlọ́pẹ́jọ lọ́jọ́ pípẹ́ bá a ti ṣèrìn àjò nìní, òun náà yóò ti kéku, òun náà ó ti fìtínà, ìrísí rẹ̀ ò ní dùn rí bá a ti wà yìí. Nígbà tá a wá rí arákùnrin náà, kọ́ọ̀lù inna hadha qaribu ahdin birif, kálukú bá fọkàn sí pé ah, ìgboro kan leléyìí tí wá yìí, ajá pẹ̀lú kan bẹ́ẹ̀ tòsí ń bí. Wa ma ja'akum hadha illa min qarib, ìtòsí ló ti wá. Falamma intaha ilayhim, nígbà tárákùnrin náà wá débi tí gbogbo wa wà, ànábì ní qala ya haula, lárákùnrin náà bá ń sọ fún gbogbo wa pé ẹ̀yin èèyàn, qalu ya hadha, wa náà sọ fún pé ìwọ náà, alama antum, ó béèrè pé kílẹ̀ ń ṣe ń bí, kí ni ń ṣe yín? Qalu, àwa dá lóhùn pé àlàmà tààrà, wọn náà kúkú sí rí bá a ṣe rí, àti dààmú àti dààbò, kò sí ní tá a fẹ́ jẹ, kò sí ní tá a fẹ́ mu, àti ẹ̀ mọ̀nà mọ́, a ní nǹkan ọ̀gbọ̀n mọ́. Qala ara'aytukum in hadaytukum ila ma'in, arákùnrin tó dé wá bá wa wá ń sọ fún wa yìí pé in hadaytukum ila ma'in, tí n bá tọ́ka yín síbi tómi wà, rawa'in, omi tó ṣe é mu tí ọ̀rẹ́ yín ló ń gbẹ, wa riyadin, àtàbàtà kan tó kún fọ́fọ́ pẹ̀lú khudrin, àwọn oríṣiríṣi grasses tó green, èso oríṣiríṣi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹ jẹun gbádùn bẹ́ẹ̀, ẹ mumi àlàáfíà ńbẹ, kódà ẹ lè tẹ̀lú, ẹ lè tẹ̀dú kẹ́ bẹ̀rẹ̀ lu tuntun bẹ́ẹ̀. Ma ta'malun, ṣé yóò dùn mọ́ yín bẹ́ẹ̀? Ṣé ẹ gbọ́ sí mi lẹ́nu? Kọ́ọ̀lù, gbogbo wa sọ pé la na'sika shay'an, ah, gbogbo ntọ́ bá mọ̀ tó lè fi ràn wá lọ́wọ́, àmọ́ kò sáì díà kankan tó bá ní tó lè fi ràn wá lọ́wọ́, tó lè júwe bẹ̀ fún wa, á tẹ̀lé ọ. Qala uhudakum wa mawathiqakum, ó ní àmọ́ kí n tó júwe bẹ̀ fún yín, kí n tó pé ẹ ká lọ, ẹ gbọ́dọ̀ bá mi gbádéhùn, àdéhùn tó le billah, kódà pẹ̀lú orúkọ Ọlọ́run lẹ́ fi gbádéhùn náà, ń pé ẹ máa gbọ́rọ̀ sí mi lẹ́nu. Qala, arákùnrin yẹn náà nífa ànábì nífa àtọ́hù uhudahum, gbogbo wọn ṣàdéhùn fún, wa mawathiqahum, gbogbo wa pátápátá a ṣàdéhùn fún pẹ̀lú orúkọ Ọlọ́run pé la ya'sunahu shay'an, gbogbo ibi tó bá ti ń direct wa lọ la máa tẹ̀lé lọ. Ńgbà tó kúkú tí direct wa tó tí dé, àkúkú mọ̀ nǹkan kan tá a lè ṣe ẹ̀, solution kan tó kù wá kù yìí náà tó júwe fún wa yìí, gbogbo ń tó bá júwe fún wa náà láṣẹ. Kọ́ọ̀là, ànábì ní fa awradahum ma'an, arákùnrin yẹn wá gbé wọn dédé odò gẹ́gẹ́ bó ṣe sọ tòótọ́. Ó lóun ó mú wa dé tí odò, ó sì mú wa débẹ̀. Rawa'an, adédébẹ̀ adébi odò yẹn kì í ṣe omi tí ò ṣe é mu, omi ìgbádùn ni. Wàríyàdọ̀n, àtúrọ́gbò oko kan, khuduran, oríṣiríṣi èso tẹnu máa jẹ ní bẹ́ńbẹ́, gbogbo tí yẹn lè fi gbádùn ayé ní bẹ́ńbẹ́. Qala, anabi ní famakatha fihim masha Allah, arákùnrin yẹn wá wá pẹ̀lú àwọn ìjọ tó kó dání, àwọn àjọ tó wá bá ọ wá pẹ̀lú wa fúngbà díẹ̀. Thumma qala, arákùnrin náà wá ní gbogbo èèyàn, ó bá pè wá, ya haula, ẹ̀yin èèyàn. Qalu ya hadha, wa náà níwọ̀ náà. Qala rahil, olóyà o, èyí tá a ṣe nínú àbàtà yìí, èyí tá a ṣe lẹ́gbẹ̀ẹ́ odò yìí ti tó, ẹ jẹ́ á lọ. Qalu ila ain, gbogbo wa ti sọ fún kí n bó láwa lọ, àwa tá a ti sọnù ká tó débí, ibi tó mú wa wáyìí lọ́lọ́run fi ṣàánú wa, ó tún wá ní ká tún wọn di gàárì ká tún mọ́ ká lọ, ńbo la fẹ́ mọ́ lọ? Qala ila ma'in, omi kan tó wà, laysa kama'ikum, omi yẹn dájú lè lọ. Wa ila riyadin, alẹ́ bẹ́ àbàtà kan tún wà sẹ́ tó tún yàtọ̀ sí léyìí, laysa ka riyadikum, ó dájú léyìí lọ. Faqala jullul qawmi wa hum aktharuhum, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń sọ pé wàláhì, afọlọ́nbúra, ma wajadna hata hahadha hatta dhananna alla najidahu, èyí tó mú wa wáyìí, a ti fọkàn sí pé kò síbi kankan mọ́ tó lè kó wa là, a ti fọkàn sí ń pa àkú àparun lérí dẹ́sàtì tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó o tó mú wa débi. Wa ma nasna'u bi 'ayshin khairin min hadha, a fẹ́ ìgbésí ayé tó dájú eléyìí lọ àfọkàn sí. Ẹ máa wo òwe tá nàbí sallallahu alaihi wasallam ń pa fún wa bí hadith yìí o. Ẹ ó kó wọn látẹnu kú, ó kó wọn síbi ìgbádùn, wọn á débi ìgbádùn tán náà, wọn á fọkàn sáàyè yẹn, wọn fẹ́ kúrò ńbẹ̀ mọ́, torí wọ́n ti rò pé ìgbádùn kan ò tún kù mọ́ tó lè ju eléyìí lọ, gbogbo ń tà ń fẹ́ náà ló ti wà ń bì.
Wa qala ta'ifatun, àwọn kan tí làákà ìṣẹ́kù sí lára nínú wa là ń wá ní wahum aqalluhum, àwọn ọ̀dẹ̀ tó nǹkan. Àwọn ní alam tu'tu hadha ar-rajula uhudakum wa mawathiqakum, ṣé bá a ti ṣàdéhùn farakùnrin yìí? Wọ́n ń sọ bẹ́ẹ̀ fáwọn yòókù pé a ti ṣàdéhùn fún un pé la na'su la ta'sunahu shay'an, ń pé dodo ntọ́ bá ti wí àní gbó lẹ́nu. Wa qad sadaqakum fi awwali hadithihi, èyí tó sì fún wí fún wa ń jò ní pòun fẹ́ kó wa lọ sí díàbàtà tó lómi tó ní gbogbo nǹkan gbádùn. Òótọ́ lápapọ̀ la bá ń bẹ̀, àbárọ̀ ń bẹ̀. Tọ́ba tún ní aká lọ nísìnyí pé káká lọ bí tó dáa jẹ́lé ìlọ, kí la fẹ́ pè é ní rọ́ọ̀sì? Pàtàkì jùlọ àti ṣàdéhùn fún un. Qal, anabi ní faraha fi man ittaba'ahu, àwọn díẹ̀ tó fẹ́ tẹ̀lé nínú wa ló bá kó wọn tẹ̀lé, ló bá kó wọn lẹ́yìn. Wa takhallafa baqiyatuhum, làwa yòókù bá ṣẹ́kù, aláàní lọ́mọ́ aníbi tá a wà yìí kò síbi tó lè dáa tó, ẹ mọ́jọ́ tàn wá. Òun tí ó tàn wá tó kó wa wá bí alákọ̀ọ́kọ́, a pè é ní rọ́ǹbì ẹlẹ́ẹ̀kejì. Fanadhira bihim aduwwun fa asbahu ma bayna asirin wa qatil, làwọn jagunjagun kan bá dé lógìgì, wọ́n wá ká wa mọ́ bí àwa ibi àbàtà tá a rò pa ti ń gbádùn yẹn, àṣé kò safe. Àṣé òun tó fẹ́ kó wa kúrò ńbẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀ pé ibi ẹ̀kàn gbé kẹ́kàn mú mi díẹ̀ ńbẹ̀ ni kẹ́ ẹ lè fi gain strength yẹn padà, nítorí ẹ ti dààmú, ẹ̀rọ mi mú mọ́, ẹ̀rọ ń jẹjẹ mọ́, ẹ jẹ díẹ̀, ẹ mu díẹ̀, kí n tètè kó yín kúrò níbí, kí n kó yín lọ àbàtà tó dáa jù, ọ̀fẹ́ ju bí lọ, ẹ omi bẹ́ẹ̀ clean ju omi bí lọ, ibẹ̀ tí wá safe, ó ní security, ìgbádùn bẹ̀, ẹ gbádùn ẹ lọ gbére. Àṣebi tó fẹ́ kó wa lọ nìyẹn. Àwọn díẹ̀ làwọn tó tẹ̀lé nínú wa, àwa yòókù tanra wa jẹ àti torí ìgbádùn tá à ń fìlì lọ́wọ́ nínú ayé lénìí, àná tí ìgbádùn àlìjẹ́nà mọ́. Ibi tó lúwa ní aká lọ, ó níbẹ̀ gẹ́gẹ́ ní ìgbádùn wa, ó níbẹ̀ gẹ́gẹ́ lórí ire wa, àfẹ́ lọ́bẹ̀ mọ́. Wọ́n dájọ́ ọkú fún wa, à ń fojoojúmọ́ sunkún, à ń fojoojúmọ́ ṣe fídíò sympathy nǹkan ẹ wá ṣàánú mi, àfi bí ìgbà pé bí à ń lọ òun burú jù ibi tó dáa jù lébi tá a wà yìí. A bá fẹ́ tẹ̀lé aláàlẹ́ lọ, àlẹ́ lọ, àlẹ́ lọ, àwọn ọ̀tá padà káwa mọ́ bí a wà. Fa asbahu ma bayna asirin wa qatil, gbogbo wa pátápátá, àwọn tán pa nínú wa lọ gbáà, àwọn yòókù wọn mú wọn lẹ́rú nínú wa. Ànábì ní àpèjúwe mi tí n fi yín mọ̀nà, tí n pé ẹ̀ka lọ, ẹ̀ka lọ, ẹ̀ka lọ, àtàpèjúwe gbogbo ẹ̀yin tí n ṣe wáàsí fún pé ẹ máa gbọ́ tèmi, ẹ máa gbọ́ tèmi. Ànábì ní bá a ṣe rí síra wa nù. Ayé tẹ́ ẹ rí lẹ trọ́ọ̀sì, ẹ fẹ́ trọ́ọ̀sì àlùkìyámà tí sì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run lóore ju ayé lọ. Yìí náà làǹfààní tá a mú ara fún alẹ́ ni, nítorí àkókò wa kọ́ mọ́ bá a lọ jù. Ọlọ́run jẹ́ ó wúlò fún mi o, jẹ́ ó wúlò fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ náà. Ọlá àti tóbi Ọlọ́run. Ọlọ́run abẹ́ ọ, jẹ́ àṣẹ̀mí gígùn láyé, jẹ́ àṣà láàfíà. Àmọ́ gbogbo yìí tá a bá ṣe láyé náà nínú ẹ̀mí gígùn àtàláfíà àti bọ̀ tán rí tọ́jà jù, òun ni jọ́ kàn yẹn fún wa. Tá a bá dénú sàárè, ìjà bá yọ́nú Ọlọ́run pàdé, ìjà bá àánú àtàforíjì pàdé. Tá a bá déwájú Ọlọ́run ọba láti ṣèṣirò, ìjà bá àánú rẹ̀ pàdé, ìjà borí rẹ̀ pàdé, ṣe wá lọ́mọ àlìjẹ́nà, má ṣe wá lọ́mọ náà o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.